Kábíyèsí bàbá, ẹ̀rù Yorùbá wa nílẹ̀ Yorùbá, a ní ètò, a ní àṣà. Yorùbá máa ń sọ pé tójò bá ti rọ̀, ènìyàn gbọ́dọ̀ tẹ̀mú. Bàbá ti sọ̀rọ̀ tó pọ̀. Àwọn kan rọ àwọn tá a wà ń bí gẹ́gẹ́ bí àwọn tó sọ̀rọ̀ síwájú ti sọ. Ládàkùnká donate kára ìwé tó lè jẹ́ ìkóríyá fún àwọn tó kọ̀wé wọ́n á fi lè kọ ìmí. A dúpẹ́ fún ìgbà ayé bàbá wa Ògúndépò. Bàbá súnmọ́ wa gan ní palace. Bí bàbá ṣe dàgbà tó, kò sí ìgbà tó máa wá Ṣakí tó ní lọ́dọ̀ ní palace. Wọ́n ní àkàbíyèsí mo fẹ́ rí ọ náà ní wọ́n ló wẹ lójú. Mo ti rẹ lójú báyìí ó ti bímọ. Ẹni báwọn ọba àníṣe àkùnrin àti ní palace. Ìgbà tí wọ́n wá ní kí ọba wá ṣe lọ́ọ̀tì àwọn láti bóyá prof máa ní kó wá ní láwọn ọba wá ní.
Kábíyèsí ọba kàlẹ́ ní olórí ọba ní.
Lórúkọ àwa ọba Òkè Ògùn, màá lọ́ọ̀tì ìwé yẹn pẹ̀lú 250,000. Lórúkọ ara mi àti àwọn ìyàwó mi, màá lọ́ọ̀tì pẹ̀lú 100,000.
Ẹni tó kábíyèsí.
Bàbá rẹ̀ nígbà o, ẹ̀ sọ̀kọ̀ ọdún láyé o, Ọlọ́run bá máa tó orí o, lọ́jọ́ orí, Ọlọ́run bá rẹ̀ sọ̀rọ̀ fún ẹ ṣeun.
Kábíyèsí ọba kàlẹ́ ní olórí omi.
Wọ́n ní kí n sọ fún wa pé bàbá wa, the former Accountant General of Federal Republic of Nigeria, bàbá wa Ọ̀túnla, àwọn náà ti wà nítòsí pẹ̀lú aṣojú wọn. Ẹ káàbọ̀, the former Accountant General of Nigeria, bàbá wa Ọ̀túnla, ẹ káàbọ̀ sáàrin wa. Ètò ìtẹ̀síwájú ta lọ́kàn.
Ẹ ṣeun. Bí a ṣe ń bá ètò yìí bọ̀,
Adéyẹmí o.
bí a ṣe ń tò ó, ibi tá a wà yìí ó ti ní àpẹẹrẹ. Nígbà tí bàbá wa Ọ̀kẹ́rẹ́ ti Ṣakí tí wọ́n ti ṣe ìfilọ́lẹ̀ ìwé yìí tá a pè ní Rìtáńtà. Máa lọ tààràtààrà sọ́dọ̀ Aláàfin Ìkẹ̀kùn Ọba. Ojú gbọ́ gbogbo má fọ ọmọ àbíròkẹ́. Ẹṣin gbọ́dọ̀ da èèyàn gbọ́dọ̀ bàjá. Ẹ̀kọ́ gbọ́dọ̀ gbọ́dọ̀ jó ọkọ nípa lọ́wọ́. Ẹni
Àkàndá lọ fẹ́ kìlọ̀ ṣètùtù. Adéyẹmí lọ fẹ́ kìlọ̀ lówó ẹ̀bọ dání. Ikú bàbá yèyé aláṣẹ òun gángan ló sà. Àpàdé wàláyé àpàdé ni ẹni àkàndá bá pa àpàdé. Torí bí ọyá bá pa ní àpàdé. Bí Ṣàngó bá pa ní àpàdé. Bógun bá pa ní àpàdé. Bí Ṣàngó bá pa ní àpàdé. Ẹnikẹ́ni alákàndá bá pa àpàdé ni. Àbàjọ wọ́pọ̀ ire nípọ̀ alábàjá kára ní ọ̀yọ́ ọmọ ìjoyè ọ̀tún lára Ọ̀yọ́.
Ọmọ kú, ọmọ àrùn, ọmọ òfò, ọmọ ẹja, ọmọ ẹ̀dá.
Bóyá tí ọ̀kẹ́rẹ́ dábàá, bóyá gbogbo àwọn lọ́balọ́ba tó wà ní agbègbè Òkè Ògùn, bóyá ni ó sọ pé òun. Lọ́kẹ̀rẹ̀ jẹ́ ìkan nínú àwọn vice chairman mẹ́fà tó wà ní káńsù tó wà lábẹ́ mi.
Ó yẹ ká jọ múra ká ṣe àdéhùn tó tó. Ó ló wà ní bóyá ohun tí ọ̀bẹ̀rẹ̀ sọ fún wa ó tò. Bóyá bá a ti máa ń ṣe ọ̀bẹ̀rẹ̀ wá ní ọmọ yìí pé